Afọpẹ́fáláwòrábí tó ṣe toyún inú ní bíbí, ọlọ́jọ́ìbí ń dúpẹ́ fọ́ba olóore gẹ́gẹ́ bí ọmọ tó moore. Àkàkàtán oore ni Kudirat aya Adétúnjì ń dúpẹ́ fún. Bẹ́ẹ̀ ni Èdùmàrè Fọlákẹ́ fijó yín ló wà kò léèwọ̀. Mrs Grace Àjàgbé ló ní kí yín kú ayọ̀ orí kádùn, wọ́n ní kí yín kú ọjọ́ ìbí, wọ́n ládàá rere bíi tiyín ṣọ̀wọ́n nù olórí, wọ́n lẹ́ni àpọ́nlé lẹ jẹ́ nù àwọn lọ́gàálọ́gàá. Alákọ̀wé tó lámìláaka ni mò ń kí, ọ̀mọ̀wé tó dángájá ni mò ń kí. Aya Adétúnjì ti gòkè odò káfárá tó já, kábínú ẹni ó ṣàgbéjẹ́ mọ́wọ́. Èdùmàrè ti gbé ọ lékè ọ̀tá àṣenídìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lọlọ́lá ènìyàn tó lúfowó kẹ́, bọ̀rọ̀kìnní ẹ̀dá tó rí gbà lò, gbogbo ara kìkì ọgbọ́n, ọlọ́pọlọ pípé ẹ̀dá ẹni rẹ ní í ṣe. Adániwáyé ló fìgbà kẹ́ aya Adétúnjì, àṣẹ̀dá ló ṣe yín nígi àlọ́yè. Mùsùlùmí tí lómi inú àgé àlùwàlá ni mò ń kí. Ajífọjọ́ gbogbo ṣàṣàlátù fóníṣẹ́ ńlá ló fi dọ̀rẹ́ Muhammadu òjíṣẹ́ ńlá. Aya rere lọ́ọ̀dẹ ọkọ àdùnbárì mátòṣì. Mrs Grace ló ní kí ọdílé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀ràngún ọmọ Ògbóyè Kọ́lá, ọmọ àgbàrá mẹ́ta tó ṣàn lóde ìlà, ìkan gba perin, ìkan gbòkè ìjìgbò, ìkan tó kù ló lọ ṣàn gbalẹ̀ Adéjọrìn ní Màgbọ́lọ́. Ibi apẹ̀rin la pè lọ́dún perin, ibi apàgbọ́sí la pè lókè ìjìgbò, ibi àìṣẹ̀ tẹ̀dó sí la pè lókè ìṣẹ̀ tẹ̀dó ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ọ̀ràngún ọmọ Oyèkọ́lá, ọmọ àsòyè lómìlóló, Ọ̀ràngún ló ń kì ló mẹ́mú, Ọ̀ràngún ló ń kì ló mọ̀gbọ̀rọ̀. Ìyẹn lẹ̀ ń jẹ́ ńlẹ̀ bàbá yín, ẹni mọ̀mọ́ ẹ̀lẹ́ni yìí ló mọ̀. Madam Grace wúre pé yíyẹ ní yẹyẹlé, pé ayé yín kalẹ̀, rírọ̀ ní rọ kókò lágbàlá, pàṣẹdá fìgbà rọ̀ yín lọ́rùn, àkì í fún yín sẹ́nu károjú, wọ́n láyé yín á máa dùn ni, tó tó sì lẹ́yẹlé fi ń kórè mọ́ra, wọ́n ní kiri máa rọ̀gbà yín ká, àkìrídìí ríru omi òkun, ẹnìkan kìrìdìí ṣíṣàn ọ̀sà, wọ́n lọ́mọ ráyò ní rídìí ṣe eré yín, wọ́n lẹ̀ ti ṣe tọdún yìí, ẹ̀ ṣe tàmọ́dún, tọrọ ọdọọdún ní sápónrúwé, ọdọọdún lérò wá ń wà, wọ́n lẹ́ẹ̀mọ́ bẹ ni bí ọ̀bẹ ti bẹṣu, àtẹlẹsẹ̀ àyẹ̀nà, wọ́n lẹ́ni má bọ̀ lẹ́ni dé bá ń lé, ní nílé lásọ̀rọ̀ àtàrí, káyé máa sọ̀rọ̀ yín nílé ni. Wọ́n lẹ́ ti sọ tọdún yìí, ẹ̀ ṣe tàmọ́dún, wọ́n lẹ́ ṣe mí nínú ìfọ̀kànbalẹ̀.